Mo ká átíkù kan, mo sì ń sunkún.
Allah.
Ẹnìkan tó ti ṣe mínísítà rí ní nǹkan 1999 sí 2003, ó wá kọ átíkù yẹn. Ó ní gbogbo wa ló lè. Wọ́n wá ní kí ló dé, wọ́n wá ní ìdí rèé. Ó ní njọ́ tí wọ́n kọ́ ànáùnsì òun wípé wọ́n jẹ́ mínísítà, ó látọ̀dọ̀ ìyàwó òun ló ti ṣẹlẹ̀, ló ti bẹ̀rẹ̀. Ó níyàwó òun sọ fún òun nílé wípé lẹ́fù máa ṣe ń yé o, wípé ọkọ̀ táwọn ń lò yẹn kò ní fìtì àwọn ọmọ àwọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ó wá sọ ọ lọ bẹ́ẹ̀, àwọn aráàlú wọ́n wá ń tú lọ sílé ẹ̀. Ẹ gbọ́, wọ́n ń tú lọ sílé ẹ̀.
Wọ́n fi jẹ mínísítà tàì jẹ mínísítà.
Kò tí ì dọ́fíìsì
Kò tiẹ̀ tí ì dọ́fíìsì níyàwó tí ń sọ pé darling,
Wọ́n wá lọ jókòó lọ nínú ilé ẹ̀.
My darling, level wa gbọ́dọ̀ change o.
Látàárọ̀ títí dìrọ̀lẹ́.
Àwọn ará àdúgbò máa wá lọ jókòó ilé ẹ̀.
Àwọn followers.
Àwọn followers.
Wọ́n fẹ́ jẹun àárọ̀.
Wọ́n fẹ́ jẹun àárọ̀.
Wọ́n jẹun ọ̀sán.
Wọ́n jẹ tọ̀sán.
Tó bá tún lọ lé lálẹ́, ó tún fẹ́ gbowó mọ́tò.
Bó bá tún lọlé lálẹ́, yóò tún ní ọ̀gá, owó mọ́tò sà.
Ṣe é rí i pé àwọn follower ní sọ pé ọ̀gá lọ́ọ́ jalè?
Ẹ̀yin follower gan lẹ́ ń sọ fọ́gà pé ẹ lọ́ọ́ jalè kẹ́ máa kó fáwa.
Bí gbogbo Olúwa ti rí nìyẹn.
Bí gbogbo Olúwa ti rí.